Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ṣe rí, ẹ má dárúkọ ẹnìkankan.
Yes sir.
Gbogbo àwọn ibi tí ẹnìkan tẹ́ ẹ dárúkọ, àsàlátù tẹ́ ẹ dárúkọ, kínní kan, ẹ má dárúkọ rẹ̀.
Yes sir.
Ẹ kàn lè máa sọ pé alọ́bì kan, alọ́bì kan, gbogbo ìrìn àjò tẹ́ bá ti rìn, ẹ sọ, ṣùgbọ́n ẹ má dárúkọ ẹnìkan, ẹ̀yin náà sì má dárúkọ ara yín.
Yes sir.
Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò Alábàárò Mi.
Ẹ káalẹ́ sà.
Kí lẹ fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé ó ṣe alábàárò mi fún?
Ẹ ṣé gan ni sà.
Ẹ wá bá mi sọ̀rọ̀ sókè díẹ̀.
Ok sà. Ẹ ṣé gan ni sà. Mo fẹ́ kí
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lálẹ́ òní, ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní lórí ètò, ẹ bá ń ṣí ààrẹ bóyá ẹ̀yin ń gbọ́ wa ni. Èyí tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí, ẹ máa gbọ́ ǹṣó, ẹ máa gbọ́ ǹṣó, ẹ tẹ̀síwájú.
Yes sir, ẹ ṣé sà. Mo fẹ́ kí ọmọ Nàìjíríà bá mi ṣe alábàárò ara mi. Ogun ọmọ ìyá ló ń jà mí. Mi ì dẹ̀ mọ̀ tí mo ṣe. Ó bẹ́ẹ̀ pé mo bẹ̀rẹ̀ àjò mi, ẹ pọ́wọ́ mi jí sówó. Ó dà pé bẹ́ẹ̀ ni mo ti ní problem, I don't know. So mo first marriage mi, alhamdulillahi, ó sì sọ ayọ̀. But gbà tí ọmọ mi di 2 years, my second born, ni problem yẹn bẹ̀rẹ̀. Ó dẹ̀ lágbára gan. Tó jẹ́ pé mother in law mi kò gbà, àṣà túká. So ńgbà yẹn mo ti wà lọ́dọ̀ àǹtí mi tí mo tẹ̀lé gangan. Ọ̀sán kò wú kan ló lé mi jáde tàwọn ọmọ mi. Àtìgbà yẹn mo dẹ̀ ń tọ́jú àwọn ọmọ mi. Mò ń ṣe ìwọ̀nba tí mo rí mo fi ń tọ́jú wọn. But mo wá wò pé mi kàn lè máa bá lọ báyìí. Mo sọ fún wọn pé, "Ah, ṣé tí màá ṣe wà ní?" So gbogbo ibi tá a ṣàjọ máa ń lọ, tí mo bá ń lọ, àwọn náà máa ń mú mi long time yẹn. Àjọ máa ń lọ ni, àjọ máa ń ṣe ni. So wá dé stage kan, àwọn torí àwọn family wọ́n dá sí. Gbà tó dé stage kan, wọ́n dá sí. So àjọ wa lọ síbì kan tí mo ṣàlàyé fún yín yẹn.
Ẹ̀yin mẹ́ta lẹ lọ bẹ̀?
Àwa mẹ́ta kọ́, èmi, àwọn àtàwọn àbúrò daddy mi. Àwọn àbúrò daddy mi gangan tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá, wọ́n tẹ̀lé wa pé, ah, kíní yìí kí ló ń ṣẹlẹ̀, mi ì mọ̀. Nígbà tá a wá jọ débẹ̀ yẹn, so máa yẹn wá sọ yìí pé ó wá pé tó wá àbúrò daddy mi yẹn ló mú wa lọ síbẹ̀. Ó wá pa àbúrò daddy wa yẹn pé kémi àti ẹni, èmi àtàwọn ká padà wá, bò kí anybody má tẹ̀lé wa. So nígbà tá a dẹ̀ padà lọ, wọ́n wá ń sọ fún, wọ́n wá pe àbúrò daddy mi yẹn síbì kan, ṣàṣàlàyé àwọn kankan fún un. Wọ́n wá sọ fún wọn yìí pé kòkòrò tó ń jẹ̀fọ́, àbí ẹ̀fọ́ ló wà.
Jẹ́ ẹ̀fọ́ ló wà.
Ìgbà ẹ̀fọ́. So àwọn wá ń sọ fún mi pé anything tí n bá ṣe for now, kí n má jẹ́ kí sister mi mọ̀. Ah, mo ní kí ló dé? Wọ́n ní kí n jẹ́ ká ṣe báyẹn. Àbúrò daddy mi yẹn ti kú o báyìí. Nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n ti kú o. So nígbà tí mo wá tí àwọn ti, ah, kìíní yẹn wá mú mi lọ, so èmi náà wá decide mi ì sọ anything fún wọn mọ́, mo jìnnà sí wọn.
Ṣùgbọ́n ibi tí wọ́n mú yín lọ yẹn, ẹni yẹn ní kẹ́ ẹ má padà wá sọ́dọ̀ òun mọ́ o.
Ibi ọ̀tọ̀ sí nìyẹn. Sá.
Ọ̀tọ̀ tún nìhun.
Ọ̀tọ̀ sí nìyẹn. So nígbà tí mo wá bẹ́ẹ̀ tí mi ì sọ wọn kan pa fún wọn mọ́, mo wà nùgbà mo fẹ́ lò mí, ẹ̀yin ẹ̀ dẹ̀ ń ṣe dáadáa pẹ̀lú mi, òun ṣe dáadáa. So ìjà kan ti ṣẹlẹ̀ ni. Nígbà tá a wá ṣe ìyàwó, tá a ṣe gbogbo yẹn, wọ́n ń bínú pé mi ì sọ fáwọn pé wá jẹ́jọ́ yẹn gangan làwọn ṣe é mọ̀. Wọ́n bínú gan, everybody dẹ̀ bá mi bẹ̀ wọ́n pé tí wọ́n àjọ ẹ̀ ṣe rí nìyẹn, tèmi àtẹni yẹn ṣe jà nìyẹn. Mo wá lọ bá wọn, ṣé mi wò pọ̀ mọ̀ ìyá, mo wá lọ bá wọn pé ẹ bá mi bẹ̀ ni yìí, mi mọ gbogbo tí wọ́n sọ yìí kò rí bẹ́ẹ̀, nǹkan kan bá tí ò ṣe. Mo dẹ̀ wà nínú oyún gbà yẹn, mo lose oyún yẹn, ọmọ yẹn kú, ọmọ yẹn ṣe. After gbà yẹn, mo ti wá ní kán bá mi, wọ́n wá ń sọ yẹn pé kó fi mí lẹ̀, pé àwọn ọmọ tó rí lára mi tó fi tó ṣàfihàn gbọ̀n tẹ̀lé mi, pé kó fi mí lẹ̀, pé kó ṣe. Ah, èmi ò mọ̀. Gbẹ̀yìn yẹn gangan ló wá sọ fún mi pé so àwọn ò bóyá. Sígbà ni mo wá padà, àwọn family yẹn wọ́n mú mi gẹ́gẹ́ bíi pé mo jẹ́ ọmọ ìyá wọn, ò dẹ̀ mọ̀ mi rí. Àwọn iná wá take ọ̀rọ̀ mi up. Àtìgbà yẹn wọ́n ń ṣàánú mi, wọ́n ṣàdúró tì mí up to now. Àwọn náà wá mú mi lọ bí tí mo ní àlọ yẹn. Tí mo ṣe ń débẹ̀ báyìí ní kọ́ wọn wọlé. Náà ń pè mí.
Kọ́ Ta ló wọlé?
Call àǹtí mi. Wọ́n ń pè mí, wọ́n ń pè mí. Ah, kí ni wọ́n fẹ́?
Lẹ́yìn wá níta ni mo ṣàlàyé fún wa ní kí n gbé kọ́ wọn. Mo dẹ̀ gbọ́n níbo mo wà, kí mò ń ṣe ń bẹ̀, kíní kan kìnì kan gbà wo. Ẹ̀yẹn wa ní kí n pa ẹ̀yẹn dẹ̀ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ó mọ̀ bá tó lè ṣoṣo níbò kí n mọ̀ dọ́dọ̀ mọ́. Àtìgbà yẹn mo ti wò kò sọ́kọ́.
Ẹni yẹn ní kẹ́ má dọ́dọ̀ òun mọ́.
Kí n má dọ́dọ̀ òun mọ́, pé kò sí ní tó ń lè ṣe. Mo dẹ̀ gbà fọlọ́run, mò ń fèsì àwọn ọmọ mi, mò ń tọ́jú wọn, kò sọ́kọ́, kò sí kankan. Mo dẹ̀ fèsì iṣẹ́ mi, mò ń bí Ọlọ́run níwọ̀nba tí mo lè bẹ̀. Mo wá decide pé I'm not going to anywhere again. Mo kàn decide kíní yẹn pé wẹ́ tọ́lọ́run bá wò kó máa dára tó ń dá nínú ayé mi, all well and good. Mo fèsì àwọn ọmọ mi, mò ń tọ́jú wọn sí náà. Tí n bá lo nǹkan ₦10, tó ń lo nǹkan 1 million, á sì máa heavy mi, tèmi náà mọ̀. Mo ṣàfilẹ̀ ṣáwá mi tó bọ́ǹtì mi ní alẹ́ ni ọmọ mi. Àwọn family tí mo sọ fún yín yẹn, wọ́n take ọmọ mi up, wọ́n bá mi fún ní, wọ́n bá mi fi sí school.
Mo ń bọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ẹ tẹ̀síwájú.
Wọ́n bá mi fi sí school, wọ́n bá mi fi sí school. Ó máa ṣe WAEC, kó máa ṣe JAMB, kò kí n sick, kò kí n ṣe kankan. Sọdí wọ́n mi ìmọ̀ tán ṣe mọ̀, wọ́n ṣàmọ̀ pé wà ń bẹ̀. Àwọn lọ, wọ́n kí, ah, congratulation kankan gbà wọ.
Wọn àǹtí yín lọ kí ọmọ yín?
Bẹ́ẹ̀ ni, àwa pàdé ní family occasion. Àwọn wa láwọn rí lágbájá ń bì bẹ́ẹ̀ pé báwo bó ló ti wówó. Ah, mo ní àánú Ọlọ́run ni.
School yẹn lọ ní àbílé?
School tọmọ wà.
Tọmọ wà?
Yes.
Tọmọ tí wọ́n wà ń bẹ̀ ni?
Ọmọ wọn wà ń bẹ̀.
Ọmọ tí wọ́n náà wà ń bẹ̀?
Ọmọ tí wọ́n náà wà ń bẹ̀, bọ́mí ìjẹ́ kan mọ̀.
Sáwọn ènìyàn ò mọ̀ pọ́mọ tí wọ́n wà ń bẹ̀ ni?
Wọ́n mọ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀. Wọ́n wá ní mi sọ fáwọn. Mo ní ẹ̀dẹ̀ máa ní mi sọ fún yín, ẹ̀sìn mú tí n bá sọ fún yín, kò kú sí tẹ́ máa ṣe. Mo sọ bẹ́ẹ̀, mo tí wọ́n bá ní kẹ́ fún wa nìkan story lẹ́ máa gbé kalẹ̀. Wọ́n wá níbo mo ti mo níyàn ò kàn yín. But mistake tí mo ṣe ní pàṣẹ yẹn ni pé mo lémi náà wówó. Wọ́n dẹ̀ mọ àwọn family ẹ̀, mo láwọn náà assist mi, wọ́n lókè. Bí tí mo wá ń lọ ní ọmọ mi ò kí ń sick, kò kí ń sí tó mu láti jọ yẹn báyìí. Wọ́n jẹ́ kó gbádùn. Tó bá ní kí n wá gbé lónìí, tí n bá tó báyìí máa tọ́jú ẹ̀, á ti padà. Ó wà níbẹ̀ yẹn ń jọ yẹn, ó ń lọ. Wọ́n lọ́sẹ̀ parí kíláàsì tán ni ló ṣubú lẹ́nu step, ẹsẹ̀ méjèèjì wọ́n báyìí ni. Tó bá mi ṣíṣẹ̀ tí wọ́n sọ fún mi, ó ti èyí tó bá ṣe ẹ̀ṣẹ́, ó lóun fẹ́ lọ, ó ní àwọn ti parí ninth class àbí nǹkan, fẹ́ lọ bu omi kó mu omi báyìí. Ó ní bí atẹ́gùn yẹn kan wá fẹ́ sóun báyìí, ó ní wọ́n gbé òun kúrò bẹ́ẹ̀ ni. Ọmọ yẹn bẹ́ẹ̀ sì ní ké. Uncle ẹ̀ ló wá pè mí pé ha, kí n jọ ọ́, kí n bá wọn tọ́jú ọmọ ẹ̀, pé ọmọ ẹ̀dẹ́ bí láti pé kí n jọ pé àwọn ọmọ tó ń ṣe lẹ́yìn pé ó ń kú, kò dá sí anybody, ó keep to herself, pé kí ló ń ṣẹlẹ̀. Mo bá nìkan ní kó máa bọ̀, pé kí mo fẹ́ ṣe. Ọmọ mi débẹ̀, ó dì mọ́ mi, ó ń ké ni pé ha, òun ò mọ tó ń ṣe òun. Bá tí mo wá calm ẹ̀ down, tàwa jọ ń sọ̀rọ̀, ló wá ní àlá ni, kó má díjú ni. Ó lè tó wá last tó bá òun lẹ́rù, ó lóbìnrin lẹ́ni yẹn, ó ná bí nǹkan bíi calabash ló pọ̀, nǹkan ṣàdé oríṣiríṣi nǹkan sí, wọ́n fẹ́ gbé lọ́tọ̀ lórí. Mo ní ṣé wọ́n gbé lólóhùn sí ẹ̀ mọ̀? Ó ní tóun bá sùn, òun fẹ́ jí bóun ò lè, gbogbo ara ló ń ro òun, gbogbo kò lè ṣe ẹni tí bó mu omi ó máa bì. Ó níbi tí kálọ́lá yẹn lónìí, ìjọ kejì àǹtí mi ti wá lọ sọ́dún ẹ̀. Wọ́n wá pè pa, báwo ni, bó ló ṣe rí báyìí? Ṣé ìwé náà ló ń kà tó fi rí báyìí? Ìjọ́ wo ló ní exam? Ìjọ́ wo làwọn papers àwọn fẹ́ mọ̀? Ṣé ó lọ́mọ tó fẹ́ ṣe exam ni? Ṣé ó ló bá mi fi síbẹ̀? Tí mo ṣe wá, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n lọ irú ẹ lémi lémi lémi, mo gbà fọ́ lọ. Ẹ sì wá fẹ́ náwó mú ọmọ mi pé mi ò ní ilé iṣẹ́, pé mi ò ní gbà ni. Mo wá pé ẹni tó kàn wọ́n bá mi ṣe prayer báyìí bẹ́ẹ̀ yẹn gan ni, ha, pé kí ló, mo ní kò yé mi. Mo ṣe pé mo ti gba tèmi fọlọ́, ṣùgbọ́n ọmọ àwọn ọmọ mi, I can't take it anymore. Mo wá bẹ̀ wọ́n kọ́ má fún mi nígbó dídí dán sọ pé kí ló ń ṣẹlẹ̀. I want to know what is happening in my life and my children. Wàláì, ọlá Ọ̀yọ̀ kan náà tajọ mo fi búra, wọ́n dárúkọ wọn blunt ni, wọ́n láwọn àtàwọn kan. Ibẹ̀ mo ti ń ké pé kí mo fẹ́ ṣe. Àwọn ṣáà ní kí mo lẹ́ni kí ní ṣe ní kí ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Lọ́ba láìfù mi nìyẹn tí mo wà. Ọlọ́mọ jẹ́ kí n wà lójú kan. Ọmọ mi náà sì lélẹ́yìí tọ́wọ́ mi kan ṣe wá kí mi ẹ gbà mi ṣe jẹ́ ká wá bíbá ẹ̀ báwọn lálàá pé mo wá bíbá ẹ̀, mo mọ ọmọ yẹn dání. Ẹ̀yẹn ló sọ, ọ̀rẹ́ mi yẹn ló sọ fún mi pé òun lálàá pé òun tẹ̀lé mi wá, mo wá mu dání pé Alájí wa ń lọ. Mo wá pé ẹjá lọ bá Alájí. Wàláì, tí mo ṣe decide pé I'm coming here today. Ẹ wá ọmọ tó fọ́ ni o.
Kí ló fọ́?
Wọ́n pè mí láti jọ yìí o. Wàláì sàláì, tí mo ṣe dé bíbá ẹ̀, Tí mo gba nọ́mbà wọn, tó fún mi nọ́mbà, wàláì ní kọ́ wọn bá wọlé. Mo ní subhanallah, nọ́mbà yẹn wá pè mí títí tí mo lè fi Mi gbé, kí n sì gbé kẹ́nikẹ́yìn náà ti lé mi padà, kẹ́yìn náà ti lé mi padà.
Tẹ́ ẹ gbé?
Ọlọ́wọ́ á lu àǹtí yìí fún mi, Ọlọ́wọ́ á lu àǹtí yìí fún mi, Ọlọ́run ló lò wọ́n fún mi tó rántí ní kí n máa lọ. Nígbà mo wá kírun tán, mo ní wọ̀ lọ́wọ́ ayé wo mo wá, mo sì fẹ́ páìpọ̀ mo rí, wàláì mo kàn lọ bá wọn ni, wọn kúkú mọ̀ mí, mo kàn àpòṣì wọn ni. Wọ́n bá ní kí n máa bọ̀ náà, fi ní kí n jókòó dé. Nígbà tí mo wá ní mo fẹ́ lọlé yẹn, wọ́n sì pè mí, pè mí, pè mí, kúkú lọlé orílẹ̀ ọ̀dọ̀ wa jìnnà. Wọ́n wá sí pè mí, mi gbé nọ́mbà tí text message, wọ́n text ẹ̀ sí mi rí. "I just say I should greet you. How are you? I hope there is no problem." Message yẹn wà lórí fóònù mi tí ò ṣẹlẹ̀ rí. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Ogun yín ti ṣẹ.
Àmì.
Ogun yẹn ti ṣẹ.
Ojú mi sì rí mi, mọ́kàn ní kí n ṣe kí n mú kó kéékèèké ni, ojú mi sì rí.
Ogun yẹn ti ṣẹ́. Mo mọ̀.
Wàláì, kò sọ́kọ́, kò sí nǹkan kan, èmi àtàwọn ọmọ ẹni. Wọ́n dárúkọ wọn blunt ní báyìí, wọ́n ò sọ́lẹ̀ kan lẹ́hìn sọ́lẹ̀ méjì, wọ́n lóun àtàwọn kan. Mi mọ tí mo ṣe, mi ìbínú sórí ẹ̀rí Ọlọ́run rí mi, mi ìbínú sórí wọn rí. Mo gbà fọ́ lọ́n tọ́lọ́ tí àrà tó fi mí dá, mi ìbínú sórí wọn. Ó ṣe tèmi títí o tún náwó mọ́ ọmọ sọ fẹ́ pa mí lọ́mọ ni. Ẹ́.
Alágbára, alágbára, agbágbára lọ́wọ́ alágbára tó ń fagbára tiẹ̀ yọ mí lẹ́nu. Ó yá, alágbára, alágbára, wá gbàgbára lọ́wọ́ alágbára tó ń fagbára tiẹ̀ yọ mí. Alágbára tó ń lérí pógun bíi tá ò gbé gbà, alágbára tó ń lérí pógun bíi tá ò gbé gbà, alágbára tó ń lérí tókun bíi tá ò gbé gbà, torí pé mo gbà fún ẹ o, alágbára dákẹ́jẹ́. Alágbára tó ń lérí pókun bíi tí wọ́n gbé gbà, alágbára tó ń lérí pókun bíi tá ò gbé gbà, alágbára tó ń lérí pókun bíi tá ò gbé gbà, torí pé mo gbà fún ẹ o, alágbára dákẹ́jẹ́. Gbogbo alágbára ayé tó fẹ́ máa fi agbára tiẹ̀ yọ wá lẹ́nu, Ọlọ́run náà lọ́ba alágbára, dákun gba agbára lọ́wọ́ alágbára ọ̀hún. Màmá, ẹ fọkàn balẹ̀, nígbà tí dá gidigbo ẹ rí kurukuru kọ́ lẹ rí àgídìgbò gangan lẹ wà yìí. Ọlọ́run ló sì fi àgídìgbò lọ́lẹ̀, iṣẹ́ tó sì ní kágídìgbò máa ṣe náà ni, kò wá ní ṣe tiyín náà tì, kò ní ṣe tiyín náà tì, kò ní ṣe tiyín náà tì. Ẹ padà wá dúpẹ́ ni.
Àmín.
Ẹ ní àti bọ́rọ̀ Ọlọ́run ṣe rí rèé, àṣọ Ọlọ́run máa ń gbàdúrà tó báyìí.
Inshallah bí kò.
Bẹ́ẹ̀ ò bá tí ìrìn débi tádùúrà ò ti gbà, yóò máa dààmú ni.
Bẹ́ẹ̀ni, ah, mo dààmú.
Ẹ ti dé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó fi àyè yìí ṣe full stop tẹ́ fi ẹ̀ tún dààmú mọ́, ẹ̀ tún fòrò mọ́, ẹ̀ tún fòrò mọ́.
Amina ya Allah. Àmín tọmọ. Amina ya Allah. Àmín.
Gbogbo ohun tí ó fòrò tí ó kàn yín kò ní kàn yín.
Àmín, àmín.
Gbogbo ẹni tí ó dààmú tí ó kàn yín kò ní dààmú.
Àmín ya
Àwọn tí wọ́n tún ràn yín lọ́wọ́ náà, wọn ò ní dààmú torí pé wọ́n ràn yín lọ́wọ́.
Àmín, àwọn nìkan mo rí.
Kò ní í sú wọn.
Àmín, àwọn nìkan.
Kò ní í sú wọn, kò ní í rẹ̀ wọ́n.
Àmín, àmín.
Ọlọ́run máa gbé àwọn náà jẹ́rí.
Àmín.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀.
Yes, sir.
Ẹ fọkàn yín balẹ̀.
Yes, sir. Ẹ ṣé sir.
Ẹ o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ dìde, Ìjẹ̀bú. Yeah.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.